ALF Yorùbá TV.
A máa kú dédé àsìkò yìí níbi yòówù kẹtì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá TV níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ múròyìn wá lájẹ́ ọba alẹ́ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ẹ̀yin tẹ́ ti subscribe sórí ìkànnì wa yìí, ẹ ṣé, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, kẹ́ fi ti ń gbé tiwa, káwa náà fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Ìròyìn fún ti àsìkò yìí náà làyìnfẹ́ Elédùmarè ni mo tún ṣe bẹ́ẹ̀ tí mo mú wá bí ìṣe wa. Kókó inú ìròyìn rèé, ẹ jẹ́ á gbọ́ ká sì tún gbẹ́kúnrẹ́rẹ́ inú ìròyìn náà. Àṣírí ti tú o, ọwọ́ ti tẹ àwọn ìbejì tán gbé ọmọ mẹ́ta fún bàbá mẹ́fà ní ìlú Lọ́ńdọ̀nù. Àwọn ẹgbẹ́ alátakò gbogbo ti gba ẹgbẹ́ òṣèlú ADC wọlé gẹ́gẹ́ bí ẹgbẹ́ láti lò láti fi tako ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò ọdún 2027. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí ṣekú pa báńdíìtì kan, wọ́n sì gba ènìyàn tán jí gbé sílẹ̀ pẹ̀lú ohun ìjà olóró ìtàbálákàtà àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Ọlọ́pàá kan mọ̀rẹ́ tó ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé látàrí bí ọkọ̀ tirẹ́là tó kó sìmẹ́ǹtì bó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù pẹ̀lú rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Èdùmàrè má jẹ́ ká ṣe ọmọ bí o, ká sì má ṣe ọmọ tọ́. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ ṣekú pa ìyá tó bí lọ́mọ látàrí ìjà ilẹ̀ tó wáyé láàrin àwọn méjì ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Gbajúmọ̀ ìlú òyìnbó kan tí ó jẹ́ ìbejì ìyún Alhaja Tayelolu àti ìkejì rẹ̀ Kẹ́hìndé tó ń gbé ní ìlú Àkúrẹ́ ní àwọn méjèèjì náà ti rẹ́jọ́ báyìí ní ilé ẹjọ́ gíga ti ìlú Àkúrẹ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀ Federal High Court ìyún nílùú Àkúrẹ́ tí ń ṣe olúlu ìpínlẹ̀ Ondo. Ǹjẹ́ báwo lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, báwo gan ni ó sì jẹ́? Gẹ́gẹ́ bí ikọ̀ oníròyìn ALF Yorùbá bó ṣe tọpinpin ọ̀rọ̀ náà ní ilé ẹjọ́ lásìkò tí ìgbẹ́jọ́ wọn tó ń lọ lọ́wọ́, níṣe ni a rí gbọ́ wípé arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Adé ètò ń gbé ní London ní orílẹ̀-èdè UK, ó ní ó ṣe bẹ́ẹ̀ kọ ìwé ìfẹ̀sùnkanni tó kọ sí ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà IGP Káyọ̀dé Ẹgbẹ́tòkun. Ǹjẹ́ kí ló bí ìwé ìfẹ̀sùnkanni yìí? Ó náà ní àlàyé tán ṣe nínú ìwé ọ̀hún wípé arábìnrin tó jẹ́ Alhaja Tayelolu yìí ó ní ó ṣe bẹ́ẹ̀ parọ́ wípé òun bí ọmọ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ fún Ọ̀gbẹ́ni Adé, ṣùgbọ́n nígbà tí wọ́n ṣe ìwádìí wọ́n rí dájú gbangba gbangba pé Ọ̀gbẹ́ni Adé kọ́ ni ó ní àwọn ọmọ yìí. Nígbà tí àwọn ọkùnrin mẹ́fà míì tá tún jà lórí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta náà, níṣe ni ọ̀rọ̀ ń wá jáde tó kọ sí ọ̀gá àgbà IGP Káyọ̀dé Ẹgbẹ́tòkun. Nígbà tí Káyọ̀dé Ẹgbẹ́tòkun tó gbé ìgbésẹ̀ tó ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá tó ga jùlọ lákùrẹ́ tí ń ṣe ìpínlẹ̀ Ondo náà ti gbé ìgbésẹ̀ ọ̀hún, tá sì pé àwọn ènìyàn ọ̀hún, ẹni tí ó jẹ́ Kẹ́hìndé tí ń bẹ nílùú Àkúrẹ́ àti ọmọ tó náà bí torúkọ tiẹ̀ ń jẹ́ arábìnrin Bọ́lá, tán ránṣẹ́ sí àwọn méjèèjì láti wá sọ tábàmọ̀ nípa ọ̀rọ̀ ọ̀hún. Níṣẹ́ làwọn méjì náà ṣe ní àlàyé wípé àwọn kò mọ nǹkan kan nípa rẹ̀, ṣùgbọ́n táwọn mọ̀ ní pé Táyélolú ọ̀hún tó jẹ́ alájà tí ń gbé ní Lọ́ńdọ̀nù àti Ọ̀gbẹ́ni Adé náà jọ ń fẹ́ra wọn, tó sì ní àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún kì í ṣe ọmọ Ọ̀gbẹ́ni Adé lóòótọ́ o. Àwọn tí wọ́n lu àwọn ọmọ ọ̀hún láti fi lu àwọn ọkùnrin ní jìbìtì ká gbowó ilé ìwé àti àwọn owó oríṣiríṣi lọ́wọ́ àwọn ènìyàn náà. Nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá rí pé ọ̀rọ̀ yìí kọjá ntí a lè dọwọ́ bò náà bá ṣe bẹ́ẹ̀ gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ gíga Federal High Court nílùú Àkúrẹ́, níbi tí wọ́n ti ka oríṣiríṣi ẹ̀sùn sáwọn ènìyàn mẹ́tẹ̀ẹ̀ta lẹ́sẹ̀. Ǹjẹ́ kí ni ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ lára rẹ̀? Ó ní wọ́n sọ ní àlàyé náà ṣe ní àlàyé pé ẹ̀sùn ìfi ọmọ so òwò tí kò bójúmu, child trafficking, àti ìgbowó lọ́wọ́ ẹni lọ́nà tí kò bófin mu, àti ẹ̀sùn èyí tó ṣe ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n pè ní forgery, látàrí bí wọ́n ṣe yí àwọn ìwé kan léyìí tí wọ́n ní ilé ìwé kan ni wọ́n lò, tí wọ́n lo orúkọ ilé ìwé ọ̀hún láti fi gbowó lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún.
Pàtàkì jùlọ Ọ̀gbẹ́ni Adé. Nígbà tí ìgbẹ́jọ́ wọn wá kọ́kọ́ gbéra sọ, òun ló wáyé ní ọjọ́ 8 nínú oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Nígbà tí ilé ẹjọ́ torí ọ̀rọ̀ náà bí ó ṣe wúwo tó tó sì kàáyà, níṣe ni ó ṣe ní àlàyé pé kán lọ rèé ju Kẹ́hìndé àti ọmọ rẹ̀ Bọ́lá lọ sí kán tì wọ́n mọ́ ẹ̀wọ̀n ṣáájú kí ìgbẹ́jọ́ tó tẹ̀síwájú lọ́gbọ̀njọ́ oṣù kẹfà ọdún tá a wà yìí. Ìgbẹ́jọ́ ọ̀hún tó wáyé ní ọjọ́ ajé Monday ní ikọ̀ oníròyìn wa látúnṣe bẹ́ẹ̀ ṣàbẹ̀wò sí ilé ẹjọ́ gíga ọ̀hún, níbi tá a ti rí dájúdájú gbangba-gbangba pẹ̀lú ẹ̀rí máa jẹ́ mi ìṣó tí iléeṣẹ́ ọlọ́pàá tán pè lò kalẹ̀, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ó ṣe bẹ́ẹ̀ ṣàfihàn pé àwọn ènìyàn ọ̀hún wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ náà ní òtítọ́ àti òdodo. Látàrí ẹ̀rí máa jẹ́ mi ìṣó yìí tí ó ń ṣe àfihàn gbogbo àwọn ìbánisọ̀rọ̀ àti àwọn fọ́nrán kọ̀ọ̀kan tó tú àṣírí ọ̀rọ̀ náà síta, níṣe ni ilé ẹjọ́ wa ṣe ní àlàyé pé káwọn ènìyàn náà kan ti wà ní ọgbà ẹ̀wọ̀n tẹ́lẹ̀ kán tún padà lọ sí ọgbà ẹ̀wọ̀n kó tó di pé ìgbẹ́jọ́ wọn tún tẹ̀síwájú ní ọjọ́ 22 nínú oṣù kẹsàn-án ọdún tí a wà nínú rẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ wípé Alájà Táyélolú tó wà ní Lọ́ńdọ̀nù ó ti ń gbé ìgbésẹ̀ láti má jẹ́ kí ilé ẹjọ́ kó ṣe bẹ́ẹ̀, láti má jẹ́ kí àwọn ọlọ́pàá kán gbé ìgbésẹ̀ láti dá a padà wá sílé láti wá jẹ́jọ́ ẹ̀sùn ọ̀hún, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ni kò bójúmu tó, torí pọ̀ gangan ló gbé epo lọ́jà tó sì gbé sọ́dọ̀ Kẹ́hìndé àti ọmọ Kẹ́hìndé tó jẹ́ Bọ́lá, tí àwọn sì jẹ́ àgbà epo sílẹ̀ lọ́wọ́ ẹni tó gbé epo lọ́jà. Nígbà tí wọ́n sì ṣe àlàyé ọ̀rọ̀ yìí, wọ́n ní nígbà tí ìgbẹ́jọ́ bá máa tẹ̀síwájú lọ́jọ́ 22 oṣù tá a wà yìí, ilé ẹjọ́ yóò wò finifini bóyá wọn ò ránṣẹ́ sí Táyélolú láti máa bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà àbí wọ́n sì fi kalẹ̀. Àmọ́ ò níṣe náà ti ní ọmọ Kẹ́hìndé tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà àtọmọ rẹ̀ Bọ́lá kan máa wà ní ọgbà ẹ̀wọ̀n ní ìlú Oǹdó tí ń ṣe ìpínlẹ̀ Oǹdó náà. Báwo ni ọ̀rọ̀ ṣe kan Bọ́lá gan ní pàtó? Ikọ̀ oníròyìn tún tọpinpin ọ̀rọ̀ náà ní àsìkò tí ìgbẹ́jọ́ náà tó ń lọ lọ́wọ́ wípé Bọ́lá ọ̀hún ó ní wọ́n lo ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tó bí láti máa kó lọ sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí tọkùnrin ọ̀hún tí wọ́n fi ń gbowó lọ́wọ́ wọn pé ọmọ tí ọmọ yín bí fún àwọn tí ó bí fún yín rèé o, ẹ tọ́jú àwọn ọmọ náà dáadáa. Ní àkótún ọ̀rọ̀, níṣe ni ìwádìí ń tẹ̀síwájú. Ikọ̀ oníròyìn ALF Yorùbá a sì ti fọwọ́ mẹ́wàá sọ̀yà pé a tún máa ṣe bẹ́ẹ̀ tọpinpin ọ̀rọ̀ ọ̀hún bó bá ti ṣe ń lọ. A gbìyànjú láti kàn sí ẹni tó jẹ́ Ọ̀gbẹ́ni Adé kí ó lè ṣe àlàyé ntí ọ̀rọ̀ ìgbọ́rọ̀ náà bá ṣe jẹ́ gan, ṣùgbọ́n lásìkò tá a fi ń kó ròyìn jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà la gbìyànjú láti kàn sí Alhaja Táyélolú láti béèrè ọ̀rọ̀ kan sí kejì lórí ẹ̀sùn ọ̀hún, ṣùgbọ́n àìtí rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn ènìyàn náà. Bí ìgbẹ́jọ́ náà bá tún ti wá tẹ̀síwájú ní ọjọ́ 22 oṣù tá a wà ní oṣù kẹsàn-án ọdún tá a wà nínú rẹ̀ yìí, a tún máa bù yín gbọ́ lórí ìkànnì ALF Yorùbá tá a wà yìí. Àwọn ẹgbẹ́ alátakò gbogbo ti gba ẹgbẹ́ òṣèlú ADC wọlé gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí wọ́n lò láti tako ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò ọdún 2027. Lánàá tí ń ṣe ọjọ́ 7 inú oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, ó ní àgbáríjọ àwọn olóṣèlú jàǹkànjàǹkàn láti inú ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ péjú pésẹ̀ nílùú Àbújá láti gbẹgbẹ́ òṣèlú ADC tí wọ́n gbà wọlé gẹ́gẹ́ bí ẹgbẹ́ tí wọ́n yóò lò láti tako ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò ọdún 2027. Ẹ rántí wípé láti bí ọjọ́ tó ti pẹ́ ó ní wọ́n ti ń fọn rere coalition, eyín àkójọpọ̀ ẹgbẹ́ alátakò láti yọ àga mọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nídìí nínú ètò ìdìbò ọdún 2027. Lánàá, àwọn èèyàn jàǹkànjàǹkàn bíi ẹni tó jẹ́ olùdíje sí ipò ààrẹ náà ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2023, Alhaji Atiku Abubakar, tó fi mọ́ ti olùdíje láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi, Rotimi Amaechi tó ti jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, Nasiru El-Rufai gómìnà tẹ́lẹ̀ ti ìpínlẹ̀ Kaduna, gbogbo wọn báyìí ni wọ́n ti gba ìṣàkóso ẹgbẹ́ òṣèlú African Democratic Party ADC tí wọ́n sì náwọn ọmọ tukọ̀ rẹ̀ láti fi díje du ipò ààrẹ inú ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún lọ́dún 2027. Bó tilẹ̀ jẹ́ pé olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú náà tẹ́lẹ̀ rí lọ́dún 2023, Dumebi Kachikwu, ó tako ìgbésẹ̀ ọ̀hún tó sì nínú òun ò dùn sí i, àti ẹni tó jẹ́ alukoro fẹ́gbẹ́ òṣèlú náà tẹ́lẹ̀ Musa Matara, òun náà kọ̀ láti jẹ́ kí àwọn ènìyàn ọ̀hún kí wọ́n ṣe bẹ́ẹ̀ máa tukọ̀ ẹgbẹ́ òṣèlú ADC. Ṣùgbọ́n o, alága fẹ́gbẹ́ òṣèlú ọ̀hún Alhaji Saba Abdullahi ó ti gbà láti jẹ́ kí David Mark kó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú ADC báyìí, nígbà tí akọ̀wé ẹgbẹ́ náà Òun náà gbà fún Rọ̀úfù Arẹ́gbẹ́ṣọlá láti jẹ́ kí ó jẹ́ akọ̀wé tuntun fún ẹgbẹ́ ọ̀hún. Ẹ sì wá rántí wípé àwọn ènìyàn ọ̀hún ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ lórí lẹ́ka tó sì ti sọdúnmọ̀ pé àwọn ti ṣetán láti yọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ìṣẹ́ àtòsí ìtẹ́gbẹ́ òṣèlú APC tó kó wa sí inú rẹ̀ báyìí. A ṣe àfihàn fídíò tá a ṣe bẹ́ẹ̀ ṣe àbápàdé rẹ̀ láti ìkànnì AIT tí wọ́n ṣe bẹ́ẹ̀ pé ìròyìn náà jáde. Ibi tí mo ti rí lèyí oníwé ìròyìn Vanguard.
APC na the only party. Peace go dey for Nigeria. Here we go. APC na the only party o wey go make Nigeria better again o. Na the only party.
Ẹ káàbọ̀ padà. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa báńdíìtì kan, wọ́n sì gba ẹni tí wọ́n jí gbé sílẹ̀ pẹ̀lú ohun ìjà olóró ìtàn bálákàtà àwọn ènìyàn náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Lafiya Jama ní ìpínlẹ̀ Kaduna ó ní wọ́n ti gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ ṣe ìtúsílẹ̀ àwọn ní ìpínlẹ̀ Plateau. Ẹnu miago náà ti ṣe bẹ́ẹ̀ gba ènìyàn kan sílẹ̀ àti báńdíìtì kan tó ṣekú pa ní ìpínlẹ̀ ọ̀hún lágbègbè tó pè ní Zabongeri, ìjọba ìbílẹ̀ Wàsé ní ìpínlẹ̀ Plateau ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní nǹkan dédé aago 2 ọ̀sán tí ń ṣe ọjọ́ 2 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tán gbọ́ ìròyìn pẹ̀lú bí àwọn báńdíìtì tó ti ń ṣe bẹ́ẹ̀ sọ̀sẹ́ ní òpópónà Kampani sí Zuraki àti Sabongeri, níṣe ni wọ́n ṣe bẹ́ẹ̀ pàkìtìmọ́lẹ̀ láti ṣe ìkọlù sí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Bẹ́ẹ̀ ni ọwọ́ sì bà wọ́n níbi tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tú arákùnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Amadu Alhaji Nuhu, ẹni ọdún 55 tó wá láti ìpínlẹ̀ Taraba, èyí táwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n ti jí gbé. Báyìí ni wọ́n ti dojú ìjà kọra wọn pẹ̀lú àwọn báńdíìtì ajínigbé náà. Wọ́n ṣekú pa ọ̀kan lára àwọn báńdíìtì ọ̀hún nígbà tí ọ̀kan tó kù tó bẹ́ ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ pẹ̀lú ọgbẹ́ ọta ìbọn lára rẹ̀. Ohun ìjà olóró tábálákàtà àwọn oníṣẹ́ láabi ó náà ní ọta ìbọn àti ìbọn ìléwọ́ pistol pẹ̀lú ọ̀kadà tó fi ń ṣọṣẹ́ àtàwọn nǹkan míì. Fídíò rẹ̀ náà lẹ́ ń wò lójú móhùnmáwòrán wa lásìkò yìí. Ọlọ́pàá kan rèé tó ti ṣe bẹ́ẹ̀ dágbére fáyé látàrí bí ọkọ̀ tirẹ́là tó kó sìmẹ́ǹtì bó ti ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí tó sì ṣekú pa á ní ìpínlẹ̀ Ògùn ní checkpoint tó wà ní ìtòsí Judiciary Complex ní ìpínlẹ̀ Ògùn ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lọ́jọ́ 29 inú oṣù kẹfà ọdún tá a wọ̀ yìí ní nǹkan bí dédé aago 12:30 ọ̀sán ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ní ọkọ̀ tirẹ́là tó kó báàgì sìmẹ́ǹtì èyí tí kò dín ní 900 tó kó sínú tó sì ń sa eré àsápajúdé. Ó ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí ọkọ̀ tirẹ́là tó wà níbi tí wọ́n ti ń ṣe àyẹ̀wò sí ọkọ̀ náà ní checkpoint ọ̀hún lásìkò tí ọlọ́pàá tó fi orúkọ rẹ̀ ní Afọlábí Adéọlá tó ń ṣe àyẹ̀wò ọkọ̀ tó wà ńlẹ̀ tẹ́lẹ̀. Níṣe ni ọkọ̀ tirẹ́là tó kó sìmẹ́ǹtì ọ̀hún ló sáré àsápajúdé tó sì kọlù ọkọ̀ tirẹ́là tó wà ńlẹ̀ èyí tán fi ṣe ìkọlù sí Àfọlábí Adéọlá. Wọ́n gbé e lọ sí ilé ìwòsàn ní ìpínlẹ̀ Èkó láti lè dóòlà ẹ̀mí rẹ̀, ṣùgbọ́n nígbà tí ó di ọjọ́ 1 oṣù keje ọdún tá a wọ̀ yìí, níṣe ni aṣọ kò bá ọmọ yẹn mọ́, ọmọ yẹn rẹ̀ ti ṣe bẹ́ẹ̀ rìn òwò wọjà. Báyìí ni ẹni tó jẹ́ ọlọ́pàá ọ̀hún Àfọlábí Adéọlá ló ṣe ṣe bẹ́ẹ̀ dágbére fún ilé ayé. Wọ́n ti fi páńpẹ́ òfin mọ́ àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà ṣẹ̀ sí lọ́wọ́ nígbà tá sì ṣèlérí pé lónìí tí ń ṣe ọjọ́ 3 oṣù keje ọdún tá a wọ̀ yìí ni wọ́n bá ara wọn nílé ẹjọ́. Èdùmàrè má ṣe bẹ́ẹ̀ jẹ́ kí a sì ọmọ bí káwa náà sì má sì ọmọ tọ́ o. Arákùnrin kan ló ṣe bẹ́ẹ̀ gbẹ̀mí lẹ́nu ìyá tó bí lọ́mọ látàrí ọ̀rọ̀ ilẹ̀ tó dìjà láàrin wọn ní ìpínlẹ̀ Enugu. Arábìnrin tó pe orúkọ rẹ̀ ní Josephine Azegba, ẹni ọdún 75, ó ti ṣe bẹ́ẹ̀ kílẹ̀ ayé yìí wípé ó dìgbò ṣe látàrí èdè àìyedè tó bẹ́ sílẹ̀ láàrin òun àti ọmọ bíbí inú rẹ̀ èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abuchi Joseph, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n gbé ní agbègbè Umu Obulo ní ìjọba ìbílẹ̀ Igbo Eze North ní ìpínlẹ̀ Enugu. Ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní ọjọ́ 1 oṣù keje ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 2 ọ̀sán ó kọjá 20 ìṣẹ́jú, pẹ̀lú bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ ọmọ bíbí obìnrin ọ̀hún tí òun jẹ́ ọmọ rẹ̀ lóbìnrin, Charity Azegba, tó ṣe ní àlàyé fún àwọn oníròyìn. Ó sọ dímọ̀ pé èdè àìyedè yẹn bẹ́ sílẹ̀ láàrin ọmọ àti ìyá lásìkò tí wọ́n jà lórí ọ̀rọ̀ ilẹ̀ mọ̀lẹ́bí. Níṣe ni ó ní ọmọ rẹ̀ náà Abuchi ló mú irin tó sì ṣe bẹ́ẹ̀ dáàbò ìyá rẹ̀ ní orí, èyí tí ìyá náà tó gbẹ ìkúrú jẹ láì gbèsùbẹ̀gbà ní ọwọ́ ikú. Báyìí ni arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Abuchi Joseph ló ṣe na pápá bora tó sì ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn fìjìláńtẹ́ tán jẹ́ ọ̀dọ́langba nínú ìlú náà fi páńpẹ́ òfin mú nílùú kan tó wà ní ìtòsí wọn, èyí tó pè ní Ọ̀kàtà, níbi tí wọ́n sì ti ṣe bẹ́ẹ̀ lù ní àlùdójúbolẹ̀ ṣáájú kí wọ́n tó fà á lé àwọn agbófinró lọ́wọ́. Kídùn kó pọ̀ ṣókí, òun náà ni ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlà oníkọjá ìpín ìpéjú. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ẹ bá wa gbìyànjú láti subscribe gẹ́gẹ́ bá a ṣe bẹ̀bẹ̀ lẹ́ẹ̀kan ni. Èdùmàrè yóò máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Ó dàbọ̀ fún tàsìkò yìí.
ALF Yorùbá TV.